Ṣe wọ́n á jẹ́yàn máa yé ọlọ́mọ ẹ̀kan jẹ mí máa yé wọn ò ní jẹ́ àwọn tí aago máa yé. Kí lè sọ lẹ́nu tí ò dùn yín? Ẹ wá ní kí n máa kó application káàkiri pé mo wáṣẹ sí company wo, kí wọ́n wáṣẹ́ débi kọ̀ọ̀kan máa fi gbé 20,000 lọ mi. Owó kí ni that 20,000 àti àwọn sọ̀rọ̀ nípa yìí máa fi ṣeré sí Madi club ni ẹlẹ́dàá kò tó nínú láì ṣojú 5. Ẹ wo bọ̀dá, ẹ mẹ́nu kúrò ní nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i. Kò yẹ yín bẹ́ẹ̀ ìgbọ́n máa fẹ́ bá a dòwò pọ̀ lọ́wọ́ yìí ni èmi àti daddy. Ẹ wo ṣé ìbábọ̀ ọmọ òun ọmọ ni o. Owó tí daddy ń ṣe ni mo tọ̀ èmi gan lọ́wọ́ yìí, mo ń bẹ náà kí n fi lọ́wọ́ Manuel lọ́wọ́ ni. Good job mo wà lẹ́nu ẹ̀ yìí kò kí ó pé tó. Ọkọ ẹ túrú ara yín pa, kẹ ẹ pè mí sórí aago, kẹ ẹ ring ẹ ti ṣe tán. Ẹ rí nígbà tí ẹ dé sí ẹ rí bí tẹ́ ti dé. Ẹni tó bá ṣèdí láti bí tẹ́ ti dé, wọ́n máa ń fresh ni. Ẹ bẹ́ẹ̀ yé fresh, wọ́n máa gbowó wà lọ́wọ́ yín ni. Ṣé ti gbọ́? Mi ò mọ̀ pé nítorí rí fún mi ò tọ́wọ́ bá kùsà ẹ ring mi máa dá yín lọ.
Ẹ̀gẹ́sì ẹni tí kì bá ń ṣe pé bàbá ní pé ká má kọ lálọ́ ẹ̀, ó ti rí ọmọ pátá kan tí ó ní kàkà láti fẹ́ ṣe fòfòfò fún bẹ́ẹ̀.
Ìwà ìwà kèdèkéde yẹn ni ṣá wọ́n ló tún jẹ́ fòfòfò.
Wọ́n ò fìdí kan kọjá sí rárá, ó dẹ̀ kó mọ̀ pé mo láìkó obìnrin kan.
Ọ̀rẹ́ yé mi, ìwà àtobìnrin yìí ṣá wọ́n bá jẹ́ kó jóbi ló máa pa ẹ́.
Báwo ló ṣe máa ń ronú báyìí náà? Ok, nínú kí ibi tí mo gbà wá kí n gbàbẹ̀ lọ àbí kí mọ́tò pa mí, èwo ló dájú ní méjèèjì?
Ó bá ṣàlẹ̀ ọmọ yẹn lọ.
Ẹ̀yin guys, ọ̀rọ̀ kan dẹ̀ wá sí mi lọ́kàn sí i. Kí nìyẹn o? Ẹ rí pé àsìkò oríire wa ti tó.
Bíi ti báwo?
Ẹ kíìpù tí a lọ ta ti ń bọ̀ yìí. Tá bá ní ká wọ́n ṣe lò náà ṣe ta ṣe.
Bàbá calculate ó máa wọ́ 20 million.
Ṣé ẹ rí pé ọ̀rọ̀ wa dàbí ẹ̀kọ́ méjì tí à ń jẹ̀kọ́ lọ́wọ́ tí kejì ń wòran?
Ẹ̀kọ́ méjì bíi ti báwo?
Yes, ẹ̀gbọ́n ló débẹ̀. Torí tí ò bá kí ń ṣe pé bóyá àgọ́ ni, ìyókù ò ní wà nílé. Kó gbéyàwó àtọmọ ẹ̀ sílé. Kó máa wá rán àwa aṣẹ́, kó máa tì wá sókè lójoojúmọ́. Ká wá dé tán. Kó máa fi èémú owó. Owó ṣìṣì kó máa fi lọ̀ wá.
Wọ́n ti dé wà nímọ̀ràn tó sọ yìí. Ewu it's like bàbá yẹn lóògùn fún wa o. Wọ́n sọ pé tẹ̀ta bá lọ tá a bá bọ̀, wọ́n fẹ́ nìkan kan ní ₦500,000.
Ṣé owó nìyẹn? Kò yé mi o.
Ṣùgbọ́n ẹ̀rù bà mí.
Ẹni sì ok, kí lè fẹ́ ká ṣe sí báyìí?
A fẹ́ ṣe sí. A máa jẹ́ kó yé ni. A jẹ́ kó yé pé bí wọ́n ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ náà ni wọ́n gbọ́n lé àlè.
Tó pé orúkọ tá a bá máa sọ wọ́n ni.
Inú wa ló gbó ṣé wà. Nǹkan tá a máa ṣe inú wa ló wà.
Jẹ́ ọmọ ètè ń jẹ́ ètè o, èèyà. Ènìyàn ló burú nínú ẹ̀dá.
Káà tó gbé wa máa dẹ̀ drive nice. Ṣàtìdé mọ́tò kan jáde wọn lẹ́nu fáá tí bàbá yẹn bá tẹ bírèkì báyìí bàtà máa lajú báyìí níbo la lajú sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá, kódà gan-an ilé ọjọ́ kẹrin tó gbé adé hospital tó lajú sáyé, Ọlọ́run ò pa wá.
Ẹ lajú sáyé ńjọ́ kẹrin. Mo mọ ọlọ́run àtẹnidá tó mo mọ irúṣẹ́ tá à ń ṣe. Nǹkan tó fà nìyẹn tó ọkùnrin tá a bá dé bíbá yìí bàbá láì pa gbó ní bíbá yìí mo mọ ibi tẹ́sán ẹ̀ máa ní kó máa ṣàkà gbogbo wa ní bàbá.
Àbúrò
Owó mi dà?
Àbúrò bẹ́ẹ̀ wọ.
Ẹ rówó, ẹ rówó láyé.
Ẹ ní ọwọ́ mi rẹ̀ ilé ayé. Ọmọ ibi tẹ́sán ló wọ́n
Ẹ wá sọ kàlàbà fún àgbàlagbà. Ẹ ariwo kọ́. Ṣé ní gbogbo kàlàbà tẹ̀ sọ látẹ̀kọ́ yẹn? Èmi ni màá gbé sùn. 20 million.
Ẹ̀yin guys, ọ̀rọ̀ kan dẹ̀ wá sí mi lọ́kàn sí i. Kí nìyẹn o? Ẹ rí i pé àsìkò oríire wa ti tó. Ẹ kíìpù tí a lọ ta ti ń bọ̀ yìí, tábàdíkà wọ́n máa tó èlò náà iṣẹ́ ta ṣe.
Bàbá calculate ó máa wọ́ 20 million.
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ wa dàbí ẹ̀kọ́ méjì tí à ń jẹ̀kọ́ lọ́wọ́ tí kejì ń wòran?
Ẹ̀kọ́ méjì bíi ti báwo?
Yes, ẹ̀gbọ́n ló ń débẹ̀. Torí tí ò bá kí ń ṣe pé bóyá àgọ́ ni, èèyàn kan ò ní wà nílé kó gbéyàwó àtọmọ ẹ̀ sílé kó máa wá rán àwa aṣẹ́ kó máa tì wá sókè lójoojúmọ́ ká wá dé tán kó máa fi èémú owó ṣìṣì kó máa fi lọ̀ wá.
Wọ́n ti dé wà nínú ọ̀rọ̀ tó sọ yìí. Ewu it's like bàbá yẹn lóògùn fún wa o. Wọ́n sọ pé tẹ̀ta bá lọ tá bá bọ̀, wọ́n fẹ́ nìkan kan ní ₦500,000.
Ṣé wọ́n nìyẹn kò yé mi o.
Ṣùgbọ́n ẹ̀rù bà mí.
Òkè kí lè fẹ́ ká ṣe sí báyìí?
Ta fẹ́ ṣe sí. A máa jẹ́ kó yé ni. A jẹ́ kó yé pé bí wọ́n ṣe gbọ́n lé ọkọ bẹ́ẹ̀ náà ni wọ́n gbọ́n lé àlè.